Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Nàìjíríà máa ń bògo jẹ́ fún lógo ni. Ẹni kì í ṣe àwò. Wàláì, Nàìjíríà máa ń bògo jẹ́ fún lógo ní ẹ̀ẹ̀mọ́ ni. Ògo tó bá ń tàn báyìí, ògo tó bá ti ń tàn báyìí, Nàìjíríà ready láti bomi pa. Wọ́n ready láti bomi pa. Wọ́n máa ń bògo jẹ́ fún ológo ni. Arógo síwájú ológo ní Nàìjíríà. Nàìjíríà politician, arógo síwájú ológo ni. Ojú wọn ràn gàndàn yẹn, wọ́n máa fi ń bògo jẹ́, wọ́n máa fi ń rògo síwájú ológo ni. Wọ́n máa ń bògo jẹ́ ni. Ẹ̀yin ọmọ ìyá mi, ó yẹ kẹ́yìn gan ti lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ó yẹ kẹ́ ti lọ jù báyìí lọ. Ó yẹ kẹ́ ti lọ jù báyìí lọ. Yorùbá, ẹ mọ mineral resources ta nílẹ̀ Yorùbá ni. Àwa lògo ilẹ̀ adúláwọ̀. Tó bá sọ pé Nàìjíríà, Yorùbá gangan ní Nàìjíríà. Yorùbá ní Nàìjíríà jẹ. Tí ò bá sí Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Àwa ló ń jẹ. Ọlọ́run dá wa dáadáa. Ifá tó wáyé pé Yorùbá dá dúró ni, Amẹ́ríkà gan máa wò wá ni. United Kingdom níbo, British wọ́n máa wò wá ni. Ọ̀ torí ọmọ máa wò wá ni. Yorùbá gangan ló ń jẹ́ Nàìjíríà. Wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti fi ba ògo yín, wọ́n ti fi bògo yín mọ́lẹ̀. Wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti fi pa ògo ilẹ̀ Yorùbá. Wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti fi bà tilẹ̀ Yorùbá jẹ́. Wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti fi bà gbogbo mineral resources wa. Wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti gbogbo ọmọ ológo jẹ́ nínú ilẹ̀ Yorùbá. Nàìjíríà máa ń gbògo jẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nínú Nàìjíríà, ó yẹ kẹ́ ti lọ jù báyìí. Thank you, I love you. Thank you so much, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtàtà. Mwah, mwah. Ẹ Nàìjíríà máa ń gbògo jẹ́ ni. Wọ́n máa ń gbògo múlògo lára, wọ́n máa ń gbògo jẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò, ẹ̀yin boys wa, ẹ kàn fẹsẹ̀ gbálẹ̀ kiri ni. Kò síṣẹ́, kò sówó, kò sí nǹkan kan. Ẹ jáde yunifásitì, kò ní síṣẹ́. Ẹ gbọ́ tí bàbá wọn níbi táyé bàbá Àyàndé lọ́ máa fi ń búyàn. Bàbá ọmọ àlè yẹn, bàbá màálù Buhari tó ń sọ pé lazy youth ní. Èmi mọ̀ pé ìran ni ẹ̀ ń ṣe lazy youth. Ọmọ Nàìjíríà general, gbogbo yẹn ń ṣe lazy youth. Wọ́n níbi táyé bàbá Àyàndé lọ́ máa fi búyàn. Nígbà tó ń pèsè iṣẹ́ fún yín, tó jẹ́ kó fẹ́ sọ yín di àlùmọ́ńjìrì, ó sì sọ àwọn ọmọ di àlùmọ́ńjìrì ní North, ó wá ń bu yín pé lazy youth ní. Ṣé bí wọ́n ṣe pọ́wọ́ tó bá dilẹ̀ òun lè ṣòun yálò? Nígbà tẹ́ ẹ̀ bá ríṣẹ́, ẹ ṣàṣe nǹkan kan. Ẹ tó wá ṣe pé yahoo yahoo, 419, criminal, fraud, gbogbo ẹ̀ Nàìjíríà ni wọ́n ti mọ̀ wá sí yẹn. Ẹ technology wọn ò lè ṣe, wọn ò lè kẹ́kẹ́ ṣe, wọn ò bí wa mọ́, irọ́ ni. Ẹ Nàìjíríà kò gbóyin jẹ ni. Ṣé bẹ́ẹ̀ máa bá lọ lélẹ́yìí? 2026 la tún mú yọ, ọdún tuntun la tún lé la tún mú yọ. Aláṣiṣe ló mú àti ṣe ara ẹ o. Aláṣiṣe ló mú àti ṣe ara ẹ o. Agbára òun ògbó nílé onílé gan ni ò ní gbà fún o. Ẹ̀yin lẹ́yìn nígbà fún àwọn politician ìtọ́rọ̀ ọmọ àlè ni wọn o. Wọn ò ṣe tàwọn ọmọ tí wọn bẹ́ẹ̀ báyìí ká ọjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ ní tòrútòrú o. Ọmọ ọlọ́mọ ló dùn pé làbẹ́gúndé o. Wọn ò lè ṣe tàwọn ọmọ báyìí o. Gbogbo wọn làwọn ọmọ wọn, the best of the best làwọn ọmọ wọn ń lò ó. Bẹ́ẹ̀ ni lọ́ọ́ ra ilé fún àwọn nílùú òyìnbó, làwọn ọmọ wọn kàwé nílùú òyìnbó, lọ́ọ́ ń ṣe gbogbo owó, gbogbo owó tó yẹ kí gbogbo 250 million ọmọ Nàìjíríà tó yẹ kó máa ná, àwọn kan, àwọn kékeré kan báyìí lọ́ pin ná pé àwọn àtàwọn ọmọ wọn ni. Ẹ jà fúnra yín o. Kò sí jà fún jọmọ o, jà fún orí ara ẹ lọ́rọ̀ tó wà lẹ́ báyìí nísìnyí o. Ẹ̀yin ràn mí, ẹ má jẹ́ kí Nàìjíríà gbogbo yín jẹ. Wọ́n ti bàjẹ́, ṣùgbọ́n kó tó bàjẹ́ tán pátápátá báyìí, ẹ tètè ẹ jára yín gbà o. Èmi sọ ti tèmi, ẹ gbára yín gbà, ẹ lájú yín o, ẹ lájú yín o. Ọlọ destiny and glory abort ní Nàìjíríà. Wọ́n máa abort destiny àti glory mi. Bẹ́ẹ̀ ni wọ́n ò fẹ́ kéèyàn gbérí. Ẹ̀yin lè bá já ẹni 2027, kẹ́ shine lójú yín, kẹ́ shine lójú yín wẹ́wẹ́ ni. Ìkà làwọn Nàìjíríà, wọ́n máa ń bògo jẹ́ fọmọ ológo lára ní, wọ́n máa ń bomi pògo ni. Bẹ́ẹ̀ ni wọ́n ò fẹ́ kẹ́ gbérí. Nàìjíríà government ò fẹ́ kẹ́ gbérí. Bẹ́ẹ̀ ni àfàwọn ọmọ wọn nìkan ni kẹ́ máa ṣerú àwọn ọmọ. Àwọn bàbá wa ti ṣerú wọn, àwọn ìyá wa ti ṣerú wọn. Wọ́n fẹ́ kí ẹ̀yin náà kẹ́ ṣerú àwọn ọmọ wọn ni. Àfẹ̀mí, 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 me me syndrome, ó ti bá ti àwọn Nàìjíríà government jẹ́, àwọn Nàìjíríà politician, especially àwọn tilẹ̀ wa, jẹ́ kí n sọ títí àwọn ti South West. Ìkà ni wọ́n, wọn ọ̀dà, wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò nífẹ̀ẹ́ yín. Arógo síwájú ológo ni wọ́n máa ń gbògo jẹ́ ni. Bẹ́ẹ̀ ni ẹ wọ́n máa ń ṣẹ́rí ọmọ ológo ni, wọ́n máa ń ṣẹ́rí ọmọ ológo ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ìlú tó ń sá fún ní Nàìjíríà yìí tẹ wàá bẹ́ẹ̀ náà, ẹ gbára yín kúrò ń bẹ, gbára yín nínú oko ẹrú tó wọ́n ti kó yín lẹ́rú ọpọlọ, wọ́n ti kó yín lẹ́rú gbogbo nǹkan ló fi kó yín lẹ́rú, gbogbo nǹkan pátápátá ní Nàìjíríà fi kó yín lẹ́rú. Wọ́n tó wá kó yín lẹ́rú ọpọlọ, ìyẹn ló bá àjìjù. Wọ́n kó yín lẹ́rú ọpọlọ, wọ́n ti fi fíèsì yín ní máàdì pátápátá. Làwọn fọ́jú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán jà ló dà ní kẹ́ fi ṣe fún wọn, kẹ́ ẹ fi wèrè wèrè fún wọn, torí wèrè fún ara wọn, wèrè làwọn fún ara wọn gan. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ọkọ̀ yín lẹ́rú ọpọlọ in the sense that gbogbo àwọn, not all of them, most of àwọn pastor yẹn ló jẹ́ pé politician pastor ni wọ́n, politician àáfàá ni wọ́n, torí wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Wọ́n lè sọ pé tẹ́nu bá jẹ ojú àtì. Bẹ́ẹ̀ ni àwọn politician ti ra wọn, wọ́n ti compromise. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní kó máa calm yín down. Wọ́n ti ní pé kẹ́ máa gbàwẹ̀ pé Nàìjíríà máa dá, kẹ́ máa gbàdúrà pé Nàìjíríà máa dá. Nàìjíríà ò lè dá mọ́. Ọlọ́run kan ti yọ ọ̀rọ̀ Nàìjíríà kúrò nínú dictionary ẹ̀. Ọlọ́run ò mọ nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, torí Nàìjíríà ti expire láti 2014, 1914 amalgamation, ó ti expire. Nǹkan tó bá ti expire, ó ti bàjẹ́ ni. Èyí náà ṣàmọ̀ tóyìnbó bá ṣe nǹkan tó bá ṣe kó ti expire, ó ti bàjẹ́ ní nǹkan òun ò ṣe jẹ mọ́. Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ti jàmà.
Bẹ́ẹ̀ ni, àdúrà Nàìjíríà ò lè gbà mọ́. Kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà nínú ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n máa fi àwọn pásítọ̀ yẹn, wọ́n máa ní kó máa kó ilé ẹrú ọpọlọ, àwọn àáfà, àwọn wòlíì, àwọn gbogbo wọn pátápátá, wọ́n máa kó ilé ẹrú ọpọlọ. Wọ́n á lè gbàdúrà fún Nàìjíríà, ẹ gbàdúrà fún Nàìjíríà, kẹ́ gbàwẹ̀ 90 days. Gbogbo àwẹ̀ tẹ́ ń gbà, níbo ló já sí? Àdúrà ń gbà ó iṣẹ́ pé Ọlọ́run wà. Ẹni bá lọ́lọ́run ò sí, òkú èèyàn ní, ṣùgbọ́n Ọlọ́run kò lè gbàdúrà Nàìjíríà mọ́ ni. Wọ́n máa ní kẹ́ máa gbàdúrà fún Nàìjíríà, kẹ́ máa gbàwẹ̀ fún Nàìjíríà. Wọ́n kó ilé ẹrú ọpọlọ ni. Tẹ́ ẹ bá gbàwẹ̀, tẹ́lẹ̀ mi bá ní stomach ulcer, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì máa sọjú ẹ̀ nù ni, kò ní rí. Kò sí hospital ọ̀fẹ́, kò sí hospital ọ̀fẹ́, kò sí. Tẹ́ ẹ bá lówó káàdì gan, wọn ò ní dá yín lóhùn lọ hospital. Ẹ̀dẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà. Àǹfààní wo lẹ́ni jẹ nínú Nàìjíríà tó sọ pé kẹ́ máa gbàdúrà fún Nàìjíríà? Ẹ jára yín, ẹ yára yín ní brain. Ẹ tí gbàdúrà fún ara yín, ogun tó wà nínú ayé ara yín, ẹ tí gbàdúrà fún. Wọn sọ pé kẹ́ gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà tó bá sílé ayé yín jẹ́, wọ́n tún máa ní kẹ́ gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ń tàn yín ni, wọ́n ń tàn yín ni. Gbogbo àwọn pásítọ̀ yẹn báyìí, ẹ jẹ́ kí n máa là, kì í ṣe gbogbo wọn, but púpọ̀ nínú wọn, gbogbo wọn báyìí, contract, wọn ní contract lọ́dọ̀ àwọn ìjọba. Ìjọba gbé contract fún wọn. So ohun tí ìjọba bá sọ, wọ́n máa gbọ́, wọ́n máa àjò yìí, wọ́n máa brainwash yìí, wọ́n kó ilé ẹrú ọpọlọ. Torí pé tó bá sọ̀rọ̀ bó ṣe wà yẹn, tó bá kọwọ́ bọ̀ di wọn, wàláì wọ́n á bàjẹ́. Wọ́n ní tẹ́lu bá jẹ ojú àtì, ẹni tó bá ti jẹ dòdò, wọn ò ní lè sọ òdodo mọ́. Pé púpọ̀ nínú àwọn pásítọ̀ yẹn, wọ́n máa ní kẹ́ máa gbàdúrà fún Nàìjíríà. Àdúrà tẹ́tí gbà fún Nàìjíríà lọ́jọ́ iṣẹ́ kọ́ ló ń worst sí ni, ó worst sí ni. Nàìjíríà yìí, 2026 lélẹ́yìí. Ẹ jí, ẹ má sùn, ẹ sùn kẹ́ má bàa sùn ní 2026 yìí. Ẹ yára yín ní brain. Ẹjọ́ tó lọ́wọ́ sọ́rí tòsí, ẹ má bínú, inú ń bí mi tí bá ní kẹ́ yára yín brain, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ àti pé ẹ jí, ẹ jí, ẹ jí, ẹjọ́ tó lọ́wọ́, ẹ̀yin ràn mí ó kàmí lára ni, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jí o, ẹ má gbàgbọ́ fún Nàìjíríà, ẹ má gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà ti bàjẹ́ o. Ohun tó bá ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn, kò náà tún tó mọ̀, kò sí nǹkan mi lẹ́yìn kan tó bá ti bàjẹ́, kéèyàn sọnù ni. So ẹ jẹ́ kí o gba ká jí, ká jà fẹ́ tọ̀ wá. Bẹ́ẹ̀ ni, mi ò lè wá púpọ̀ lè jóye lè bà bẹ́ẹ̀. Ẹ béèrè, ẹ dìde, ẹ béèrè fẹ́tọ̀ yín, torí lórí burúkú ni wọ́n. Tí wọn ò bá mọ gbà, èyí ẹ kẹ́yìn mọ̀ mú wá ọwọ́ wọn, nǹkan wá ní àwa la nínà. Wọ́n ní resources of the land belong to the children of that land. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ wa ni, resources wa ó belong sí àwa ọmọ ta wà ń bẹ̀. Abíọ́lá Táíwò, Abíọ́lá Táíwò, káàbọ̀. Báwo ni ṣe wà? Ókè, happy Sunday, ẹ̀kọ́ àlàjọdún. Ilẹ̀ wa ni, orílẹ̀ wa ni, orílẹ̀-èdè wa ni. Nǹkan tó dẹ̀ wà, Wednesday bá ṣe program, máa kà wọ́n, máa kà tẹ́lẹ̀ náà, máa ka gbogbo mineral resources ta ní nílẹ̀ Yorùbá, máa kà fún yín. Ìlú tí mo wà yìí, wà láì wọn ò ní kọ́tà nǹkan tí a ní nílẹ̀ Yorùbá, wọn ò ní wọ́n dẹ̀ ń gbádùn bíbá yìí. Ṣùgbọ́n lórí burúkú pọ̀ síbi kan ju kan lọ. 200%, 20% àwọn tó ń kó mineral resources ilẹ̀ Yorùbá jẹ náà. Ẹ wá ní béèrè question, ní béèrè, ẹ máa béèrè ní náà. Nígbà tó jẹ́ pé ìgbà kan sọ pé àwọn yọ subsidy wọn, ó bá yín lára mu ni. Ẹ béèrè pé kí ló fowó subsidy ṣe? Ṣe bí gbogbo àwọn gómìnà ló ń pín fún 36 gómìnà, gbogbo ló ń pín fún, tọ́jẹ́ ń jẹmọ́ ara wọn lọ́wọ́ náà. Ẹ béèrè question. Nǹkan tó bá ṣe máa bẹ́ẹ̀ náà mu ni. Ìyá bá tètè bẹ́yìn náà lára mu nítorí pé láti inú oyún gan ti ń fìyà jẹ yín. So ìyà yẹn ti wá di omi ẹ̀jẹ̀, ó ti di iṣan ara yín, ó ti dẹ̀jẹ̀ ara yín. Àtẹwọ́ àtẹ ọ ní ẹnu ẹni lèèyàn fi ń kọ méje náà. Ilé máa sọ pé mi ò jẹ mọ́, ó ti tó gẹ, ó tó gẹ ọmọ Léfì wípé ẹ ṣe mọ́ ẹ wáyé. Ìyá Ọlọ́run tó dá yín sórílẹ̀-èdè Yorùbá, ó dá yín sí ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ olóyin ni. Nàìjíríà ló pa kádàrá yín dá. Wọ́n máa ń pògò jẹ ni, arógòbògò jẹ ni, wọ́n máa ń pa lóògo ni, wọ́n máa ń bá tọmọ ológo jẹ ni. Bẹ́ẹ̀ ni, wọn ò lè jẹ́ kẹ́ ẹ ní láárí, ṣùgbọ́n tẹ́ bá tún wá ní láárí, wọ́n rẹ́dí láti gbogbo yẹn jẹ́. Àfi kó ṣàjá wọn, kó já wọn ẹbí wọn, kó já wọn ọmọ wọn. Ìkà ni wọn. Ẹ̀yin yóò sọ, ẹ̀yin lè máa dìde tó lórí burúkú làwọn bàbá àti ìyá tó jẹ́ politician wa yìí. Wọn ò ráyè títí yìí. Ìkà ni wọn. Èèyàn bí ẹni bí tí pọnmọ́ wẹ̀ ni wọn. Ẹ dìde, 2026 lè yẹ jára yìí. Ẹ jọ́ tó lọ́wọ́, ẹ jára yìí. Ok, kí n má sọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ẹ̀yin owó Anthony Joshua ni. Anthony Joshua, bàbá tó já, tó ń jẹ̀ṣẹ̀ ní United Kingdom yẹn. Bí ọmọ British ni, ọmọ British ni, lóyìnbó lọ́bi sí, ìlú òyìnbó lọ́bi sí. Bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ jà kan ni o, tó gba owó, tó gba owó gidi gan. Ìjà tó ṣẹ̀ṣẹ̀ jà kan o. Ǹjẹ́ tún mọ̀ wípé ó tún ní ìjà nínú ọdún yìí náà tó wọ̀ ti millions of pounds ní Anthony Joshua tó ní accident ní Nàìjíríà tó ń bọ̀? British lọ bí sí o. Ọmọ tó ti ń build career ẹ̀ nílùú òyìnbó, tó ti ń jà, olórí burúkú ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì. Ọbẹ̀ dùn tán, adámú wọn wá yọ abọ́ ni. Àwọn ò lè build ọmọ ní Nàìjíríà. Wípé kó build ọmọ, kọ́mọ òun ní láárí ni wọ́n máa pa á ní. Ókè yẹn wọ́n Tolúlọpẹ́ Arótilé, the first combat female air force àbí kí ni ná, pilot ẹni, the first combat female pilot ní Nàìjíríà, Tolúlọpẹ́ Arótilé, ọmọ tó pa ní 3 years ago, táwọn Fúlàní pa ní 3 years ago, torí pé ó lọ pa àwọn terrorist. Iṣẹ́ tó kọ́ ní iṣẹ́ tabarọ́ kàn ní kàn jẹ́ ṣe bí iṣẹ́ táwọn ọ̀gá ẹ̀rọ ni wípé kó lọ spray àwọn terrorist. Ọmọ yẹn, wọ́n dẹ̀ sọ pé ọmọ yẹn ó parí, genius ni ọmọ yẹn, parí burúkú. Ó ń spray àwọn terrorist, ó ń spray àwọn terrorist yẹn. Wàláì, wọ́n lọ pa ní, àwọn Fúlàní lọ pa ní. Tolúlọpẹ́ Arótilé lórúkọ ọmọ yẹn, the first female combat pilot. Yes, The first female combat pilot in Nigeria, wọ́n pa ni. Àwọn Fúlàní lọ́lọ́ pa ni. Wọ́n máa ń ṣẹ́rí ọmọ ológo ni. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, ti pa ọgbà ọmọ ológo lẹ Yorùbá tán. Nigeria government máa ń ṣẹ́rí ọmọ ológo ni. So ibi tí mò ń bọ̀rọ̀ lọ, kí má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Àìmọye ọmọ ológo bẹ́ẹ̀ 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 tó ti ṣẹ́ orí wọn, tó ti sọ́ba ní kò wọ́n fẹ́ gbé rí, especially Yorùbá. Àwọn Fúlàní ẹ̀ hate wa o, wọn ò like wa o. Bẹ́ẹ̀ ni, wọ́n kàn pretend fún wa ni o. Mineral resources wa tó rí kó ni o. Wọ́n ṣe wáyé bí pé kán pa gbogbo ọmọ Yorùbá tán, ọgbà ilẹ̀ wa ni. Olè ní wọn, olójú kòkòrò ni wọn, ọmọ alárìnkiri ni wọn. Wọn ò nílé, wọn ò níran, wọn ò níran. Àwọn alárìnkiri ni wọn, àwọn àfitọ̀fọ́rí, àwọn abámáàlùsùn, wọn ò níran. Ọlọ́run ti fi wọ́n bú, Ọlọ́run ti fi wọ́n rè, Ọlọ́run ti gégùn fún wọn. Wọ́n máa ń rìn kiri ni. Ṣé bàbá Buhari, ọmọ àlè tó kú tó pẹ̀ ti jẹrà nínú sàárè yẹn? Bẹ́ẹ̀ ni, jẹ́ pé kò lè rọ́ Ọlọ́run bó ṣe wà yẹn. Ṣé bóun ló sọ pé pẹ̀lú àwọn gómìnà kọ̀ọ̀kan ló sọ pé gbogbo Fúlàní tó wà ní gbogbo àgbáyé pátápátá, kí gbogbo wọn máa bọ̀ kọ́ wá sọ ẹrù wọn kalẹ̀ sí Nàìjíríà, tó lórí wa tó lójú wa rọ̀ ní Nàìjíríà. Wọ́n lè mọ̀ pé yóò béèrè question, gbogbo ìyá ló bá yín lára mu. Ohun tó bá sọ fún yín máa bá yín lára mu ni. Tó bá ti fìbọn halẹ̀ mọ́ yín, gbogbo yín pátápátá ẹ̀ ti máa sá wọlé. Ọ̀lẹ ni yín. Mi ò lè wá gbogbo lè jóye lè bàbẹ́ o. Ọlọ́run, mi ò lè wá gbogbo lè jóye lè bàbẹ́ o. Tẹ́ bá continue báyìí, bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn. Àbákú laṣọ eégún ọ̀rọ̀ yín máa jẹ́. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Tẹ́ bá béèrè question, kẹjà fẹ́tọ̀ yín. Bẹ́ẹ̀ ni, torí àtẹ́wọ́ ẹni la fi ń tún ara ní ṣe. Bẹ́ẹ̀ ni, ọwọ́ yìí ni destiny ara yín wà. Èyí fara yín lè máa gbára yín lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Ẹni tó ń lá oyin yín, tó ń jẹ wàrà yín, tó ń milk yín, ẹ wọ́n rí pé bí àwọn máa gbé sílẹ̀ bọ̀rọ̀ ni. Pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tó jà ló ń dà ní. Ó lè dogun bó dogun, bó lè dìjà bó dìjà ní. Ẹni máa kú máa kú, ẹni tó máa kú ló máa kú. Kábọ̀ nítorí àwa kì yóò kúkú kan bí kì í ṣe yíyẹ káwa lè máa ròyìn ṣe Olúwa. Ẹ̀tọ́ wa là ń béèrè fún náà. Ẹ béèrè question lọ́wọ́ àwọn bàbá burúkú yìí. Wọn ọ̀dà ìka níwọ̀n, especially àwọn Fúlàní. Yorùbá, Yíbò, Haúsá ni wà náà. Àrékèrèkè làwọn Fúlàní wá fi wá pa wá pọ̀. Àwọn tí wọ́n ṣe tó bí àwọn bàbá wa náà, coward ta ní. Most of àwọn bàbá wa, àwọn leaders and elders wa, bẹ́ẹ̀ ni, coward ni most of them. Pẹ̀lú àwọn bàbá kọ̀ọ̀kan náà, coward ni wọ́n, tó lè béèrè, tó lè jà fẹ́tọ̀ wa. Nígbà tó lè ti wà bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn náà wọ́n ti fowó dí wọn lẹ́nu, wọ́n ti compromise, tó lè jà fún yín, ẹ̀yin lè máa jà fúnra yín. Mo ti bẹ̀rẹ̀ sọ pé kò sí jà fún jọmọ ò jà fún rí ara ẹ̀ ló pé ẹ̀ lè máa jà fúnra yín o. Bàbá Awólọ́wọ̀ náà lè ti sọ bẹ́ẹ̀ pé tó bá tásìkò bẹ́ẹ̀ kúrú fún ara ẹ̀ ló máa jà fúnra ẹ̀. Àsìkò ti tó báyìí. Ìgbà wo ni wọ́n nígbà tí a bá fogún ọdún pilẹ̀ wèrè, ìgbà wo lè wá fẹ́ já? Ṣé 2026 náà ẹ̀ tó máa wà ń bẹ̀ báyìí nísìn? January 1st ọdún yìí, bàbá yìí ti gbé tax wá, ó ti máa san tax. Mind you, irọ́ ló ń pa tó sọ pé ẹ tó bá gba below 800,000 lọ́dún kò ní san tax, wípé ẹ over 800,000. Bàbá láàárọ̀ iná fìyẹn tàn yín, sáìbà gbé mọ́ra ni. Wàláì, àwọn ọ̀rẹ́ mi kan sọ pé tí n bá rí bí àwọn báǹkì kan, ẹ má jẹ́ kí n dárúkọ báǹkì, ó ṣàdárúkọ àwọn báǹkì yẹn pé wọ́n ti láti January 1st, wọ́n ti bẹ̀rẹ̀ sí máa yọ owó ní ìyọkúyọ ní l'account wà. Ẹrú funfun iṣẹ́ ní kò jẹ́ dáadáa, ara rán bọ́ọ̀bù lọ́wọ́ ni. Iṣẹ́ kíṣẹ́ làwọn báǹkì yẹn máa ṣe báyìí nísìnyí. Bẹ́ẹ̀ ni, oníkálukú ó fáwọn èèyàn lóúnjẹ ni, ó fáwọn èèyàn lóúnjẹ ni. Wàhálà, even wàá pàwọ́ tó bá gba 500,000, ṣíbí Nàìjíríà gọọmenti sọ pé ẹni tó bá gba below 800,000 kò ní san tax. Babaláwo ni. In fact, wọ́n ti fún àwọn kan ní ìjẹ nìyẹn. Ìwọ tó wẹ̀ bá ti lé ní 200,000 lọ́dún kan, wọ́n máa yọ ni, yọ any money, yọ èbù ni wọ́n máa yọ ni. Ìkà ni wọ́n milk yín nù tí wọ́n ti mọ̀ pé ilẹ̀ tó máa gbèjà yín ẹ̀ lólùgbèjà. Wọn ò dẹ̀ mọ̀ yín pé màálù tí ò ní rù, Ọlọ́run ló ń ba lé ṣinṣin. Lóòótọ́ àní olùgbèjà, ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run fẹ́ gbèjà wa, ṣe bó rán Trump wá fáwọn fún pé kó bá wa pa àwọn terrorist. Adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò lóyún sí ni. Táwọn bá bílífì pé àwọn fìyà jẹ wá, àwọn fìyà jẹ wá, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ fún wa. Ọba ò lè sọ̀rọ̀ fún wa, ìjòyè ò lè sọ̀rọ̀ fún wa, àwọn olówó ò lè sọ̀rọ̀ fún wa, mẹ̀kúnnù ò lè sọ̀rọ̀ fún wa, bọ̀rọ̀kìnní ò lè sọ̀rọ̀ fún wa, leaders and elders ò lè sọ̀rọ̀ fún wa, àwọn Afẹ́nifẹ́re ò lè sọ̀rọ̀ fún wa, àwọn Yorùbá Council of Elders, YC, wọn ò lè sọ̀rọ̀ fún wa, àwọn gbogbo everybody wọn ò lè sọ̀rọ̀ fún wa. Ọlọ́run á sọ̀rọ̀ fún wa, Ọlọ́run á gbèjà wa. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á gbèjà wa. Ọ̀nà ara Ọlọ́run máa fi ṣe àwọn tọ́lọ́run ni wọn ò tọ́lọ́run máa gbèjà wa. So báyìí nìsín, wọ́n yẹ sọ pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wọ̀ látòkè wá gbèjà, ó máa rán yàn sí yàn náà ni. Kò tẹ̀yìn fún ara yín, ẹ kọ́kọ́ gbèjà ara yín náà. Wọn lọmọ tó bá ṣípá òun nìyá ẹ̀ ń gbé, ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó bá ti wúwo. Nígbà tẹ́yìn tó fẹ́ gbèjà náà tẹ́kùn sí báyìí, ẹ a máa yọ tax nínú owó yín, ó ti bá yín lára mu. A máa yọ subsidy, ó ti bá yín lára mu. A máa ṣe gbá, epo máa wọ́n, ó ti bá yín lára mu. Kíní kan máa ṣe, ó ti bá yín lára mu. Tẹ́yìn kan ń wò, tẹ́ ń wò sú bí ọbẹ̀ nù páànù, ẹ wá ní kán gbèjà yín. 2026 lélẹ́yìí, ẹjọ́ tó lọ́ọ́ ẹja ara yín o. Ẹ káàbọ̀, àdìsí ọ̀rọ̀ Olódùmarè, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sáà àbúrò àmì kàní eléyìí, ẹ káàbọ̀. Happy New Year, happy New Year. Bẹ́ẹ̀ láta ìwẹ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà gọọmenti tó kàn tiẹ̀ tó lọ, olórí gbogbo àwọn Nàìjíríà gọọmenti wọ́n ti ya wèrè gan o. Ẹjọ́ sọ̀rọ̀ ẹ̀yin ọmọ ìyá mi nínú ìjẹ́ ìdíje 2026 eléyìí, ọdún ayọ̀ ni kó jẹ́ fún wa. Ẹ má tún wà lójú kan náà. Ẹ bọ́ kò nínú oko ẹrú ọpọlọ. Wọ́n ti kó yín lẹ́rú, wọ́n ti kó yín lẹ́rú, wọ́n ti kó yín lẹ́rú. Ẹ bọ́ kò nínú, ẹ̀yin lẹ́ máa jà fúnra yín. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Kí má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ ni pé irú Anthony Joshua yẹn nínú ọdún yìí báyìí nísìn, ó ní ìjà tó wọ̀ ti millions pounds, millions of pounds nínú ọdún yìí. But torí accident tó ní yẹn báyìí nísìn, wọ́n ti sọ pé kò lè ja ìjà yẹn mọ́, kò lè ja ìjà yẹn mọ́. Kọ́lọ́ bá mi fún lálàáfíà ni.
Bẹ́ẹ̀ ni, because nílùú òyìnbó, tí anything bá ṣe é, nǹkan tí doctor bá sọ ni doctor report ni. Òyìnbó believe nínú paper, doctor report. Doctor bá sọ pé nǹkan báyìí ò lè ṣe, ò lè ṣe nìyẹn. Wọn ní risk ẹ̀ kó má bàa sùn wọn. Tí doctor bá ti sọ pé kò lè ja ìjà yẹn, kò lè já nìyẹn. Àti doctor bá tó wá sọ pé ara ẹ̀ ti yá, ara ẹ̀ ti wà ókè, ó lè ja ìjà yẹn. Ẹ̀hẹ́n, wọn ní risk ẹ̀. Kò sí kó dúró báyìí kó máa rí pé nǹkan kan ò ṣe é. Tí doctor bá ti lè sọ pé ò lè já, ò lè já nìyẹn. Ẹ wá rí pé Nàìjíríà ti gbogbo ẹ̀jẹ̀ ẹni ṣáà wò lọ́nà wò. Nàìjíríà ti gbogbo ẹ̀jẹ̀ ẹ̀. Nàìjíríà máa ń gbògo ológo jẹ́ ni. Arógo gbògo jẹ́ ní Nàìjíríà. Arógo síwájú ológo ní Nàìjíríà. Wọ́n máa ń gbògo jẹ́ ni, wọ́n máa ń bomi parí ògo tó fẹ́ tàn ni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, Nàìjíríà ń gbògo yìí jẹ́ ni, wọ́n fẹ́ kẹ́ gbérì. Nàìjíríà, wọ́n ti fi Nàìjíríà pa ògo ilẹ̀ Yorùbá mọ́lẹ̀. Wọ́n tún wọ́n fi Nàìjíríà pa ògo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà nínú ẹ̀. Wọ́n tún fi Nàìjíríà pa ògo. Ọdún mélòó lè fẹ́ ṣe gbogbo eléyìí gbà? Nàìjíríà ti expire. 1914 amalgamation, ó ti expire ní 2014. Orí expiring country lẹ́wà. Ẹ̀yin lẹ́ bá jà fúnra yín, kò sí jà fojú ọmọ ọjà fúnrí ara ẹni. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́rù ló máa ń kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó wúwo ní má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Irú Anthony Joshua báyìí nísìn, wọ́n ti, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ tó pátápátá nítorí pé wọ́n ti ba ògo ọmọ yẹn jẹ́ báyìí nísìn. Kí Ọlọ́run ẹlẹ́dàá ìyá àti bàbá ẹ̀, torí pé wọ́n bí sí Nàìjíríà, ọmọ ìlú òyìnbó ni, ọmọ ìlú òyìnbó l'Anthony Joshua ẹ, ọmọ ìlú òyìnbó l'Anthony Joshua bọ́ tó ń pààyẹ pé ṣe mọ̀ wọ́n ní kò síbi tó dàbí ìlú mi ò Yorùbá, mélèé gbàgbé ìlú mi ò Yorùbá. Ọmọ ìlú òyìnbó lọ bí sí, just like bí èmi báyìí náà nísìn. Òǹgbẹ ilẹ̀ Yorùbá sì ń gbẹ mí. Lóòótọ́ ọmọ ìlú yìí ni mí, wọ́n tó wọ́n bí mi sí ìlú yìí, tó bá fún mi ní páálí pupa mi, ẹ̀hún Yorùbá ni mí o, Yorùbá èdè mi màrè màrè o, Yorùbá àṣà mi màrè, ẹ bá mi gbé lárugẹ. Òyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá àti a mo fẹ́ràn àṣà mi. Ẹ mọ̀ kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè mi, àṣà mi, identity mi, personality mi. It gives me spiritual, intellectual and emotional. Ẹ dúró náà, ẹ má yọ mí lẹ́yìn, mi ò lè kúkú òyìnbó má ṣe dé bàbá mi tí mo gbọ́. Ṣé òyìnbó gbọ́ Yorùbá? Òyìnbó gbọ́ Yorùbá. Kò sí mo ṣe lè máa mú páálí wọn káàkiri, páálí wọn káàkiri. Páálí ilẹ̀ Yorùbá yẹn ṣì orúkọ ẹ̀ ṣì ń gbẹ mí. Ó mú mi kí n padà, kí n tó kú, kí n tó fayé sílẹ̀, tí mo lè mọ̀ pé láìpẹ́ yìí ní lórí mi ṣe máa lọ 100 years láyé. Gbogbo apátápátá tẹ̀ ń wò ní a ṣe máa lọ 100 years láyé pẹ̀lẹ́ mi gúngún àtàlàáfíà ni. Ilẹ̀ Yorùbá yẹn máa ṣojú, gbogbo ilẹ̀ Yorùbá yẹn máa ṣojú ẹ̀mí wa lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, so àwa fúnra la máa dìde. Kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Anthony Joshua, ó yẹ kó níjà lọ́dún yìí, ìjà tó wọ̀ tí millions of pounds. Wọ́n ní kò lè jà mọ́ báyìí ní sìnkú accident tó ní ní Nàìjíríà. Ṣé ẹ rí pé ibi tí mo bá rọ̀ lẹ́nu yẹn, ṣé ẹ rí pé Nàìjíríà ti gbogbo ọmọ ọlọ́mọ jẹ́? Nàìjíríà ti gbogbo ìjọba gbogbo jẹ́ ni. Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà náà. Adẹ́tẹ̀ ni wọ́n, olórí burúkú ni wọ́n. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, olórí burúkú, ọmọ àlè ni wọ́n pátápátá, àtọkùnrin àtobìnrin wọn. Wọ́n máa ń gbògo jẹ́ ni. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbogbo ọmọ yẹn jẹ́. Ìjọba ọ̀rọ̀ ẹ jẹ́ ká kún fàdúrà lórí ọ̀rọ̀ Anthony Joshua, kí Ọlọ́run jẹ́ kí dókítà kọ́kọ́dún tó parí, kó tó táìmù tó máa lọ fi ja ìjà yẹn, Ọlọ́run jẹ́ kí dókítà sọ pé ó ti fit láti lè ja ìjà yẹn, torí owó ó lùsọ owó nìyẹn. Olórí burúkú ni Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n ṣe ń gbòògbò èyí tẹ wà bẹ́ẹ̀ náà jẹ́. Wọ́n tún fẹ́ gbòògbò ọmọ ọlọ́mọ tó wá láti ìlú òyìnbó wípé ìlú òun lélẹ́yìí, ó jẹ́ kóun lọ ṣe ọdún pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun, àwọn ọ̀rẹ́ òun ní Nàìjíríà. Ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú, jẹ́ kóun lọ ṣe ọdún ní Nàìjíríà, ló ní accident yẹn o, tí ó lè jà báyìí mọ́ o. Kí lè ṣe ẹjọ́ lọ́nà? Kí lè ṣe ẹ tó wá sí Nàìjíríà? Wọ́n gbòògbò ẹ̀jẹ̀ tó wá sí Nàìjíríà. Ṣé bí ìlú ẹ̀ ni ó ń bọ̀ nílẹ̀ Yorùbá? Ẹ wọ́n ti fi Nàìjíríà rí tó nítorí wá sí Nàìjíríà tó yẹ tọ́mẹ́kà ti balẹ̀ Yorùbá wálé ẹ̀ tó ṣe tó ń bọ̀ nílẹ̀ Yorùbá. A lè gbálẹ̀ Yorùbá kí gbogbo rádaràda yìí kó máa gún wa lójú. Mélòó ni gbogbo wa nínú ìlú yìí? Over 5 million ni wá nínú ìlú yìí. Bẹ́ẹ̀ ni ń tajà ní Nàìjíríà. Wọn ò ní kínkín ní báyìí, wọ́n dẹ̀ ń tọ́jú wa náà. Gbogbo ọrọ̀ ajé wa, mineral, the resources of the land belong to the children of that land. Ṣẹ́yìn ọmọ tẹ́yìn ọmọ Yorùbá ṣe jẹ́ nínú mineral resources ni? Ó pè wọn káwọn China kó máa wá kó mineral resources ní, kí British kó máa wá kó, kí France kó máa wá kó, kí gbogbo máa wá kó. Ó pè wọn torí pé wọn ò fẹ́ kẹ́ gbérí ni, wọ́n lè máa control yín ni. Ọmọ ìpè tẹ bá ní láárí, tẹ́yìn náà bá tẹ̀mí bá tọrọ ẹ̀ ń challenge àwọn, wọn ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, wọn ò fẹ́ bẹ́ẹ̀. Báwọn náà ti ṣe káwọn máa gbèjà ara wa. 2026, ẹ má jẹ́ kó lọ́mọ yín lọ́wọ́ o. Alátiṣe ló mà ti ṣe ara ẹ o. Èèyàn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ má jẹ́ kó lọ́mọ yín lọ. Olórí burúkú làwọn bàbá yẹn o. Wọ́n já wèrè gidi gan o. Wàláì, wọ́n já bàbá wèrè ni wọ́n sọ lórí gidi gan. Ó bá politician yín, olórí burúkú, wọ́n mọ̀ pé àwọn fìyà jẹ yín o, torí pé ìfara yẹn ẹ̀ sọ̀rọ̀ lọ́ṣẹ̀ wò wípé àwọn eléyìí, àwọn tí kó wọn lórí ọpọlọ, àwọn ti dé wọn mọ́nú àgò. Èyí lè máa jára yín wípé ẹ irọ́, ẹ ti jáde, ojú yín ti là, ojú yín ti rà bí àṣà àgbìrà. Bẹ́ẹ̀ ni, torí olórí burúkú ọmọ àlè ni wọ́n ṣe má fọ̀rọ̀ ẹ lọ sọ̀rọ̀. Ìlú òyìnbó lọ bí Anthony Joshua sí. Bẹ́ẹ̀ ni, ẹ ọmọ tó ti build career ẹ̀, ó ti build career ẹ̀ bọ̀. Ọbẹ̀ tó kàn ládáwó wọn wá náwó sí i.
Wọn ò rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe nígbà tó jà tó mú ìlú ẹ̀ṣọ́ ọmọ yìí pé ọmọ náà kẹ́ni mọ̀ pé Nàìjíríà máa ń gbogbo ológun jẹ́ iṣẹ́ mọ̀ pé ìjà kan tọmọdé ìfẹ́ jáde bíi 4 years ago kọ́ ni. Ó dàbí pé ó fẹ́ ja ìjà yẹn ni. Ó wá wá sí Nàìjíríà, ó wá kí Buhari gbà yẹ Buhari ni. Ṣé àwọn nígbà tó máa fi padà sí ìlú òyìnbó, ó lù ìjà yẹn ṣá. Nàìjíríà ò ṣe bá dòwò pọ̀, wọ́n máa ń kórè burúkú báyọ̀ tó lórí burúkú ni wọ́n ní àwọn Nàìjíríà gbọ́, àwọn politician wa ó lù ìjà yẹn. Ìgbà ilé ẹ̀kọ́ wọn yẹn ti mọ̀ wípé olórí burúkú làwọn politician Nàìjíríà, olórí burúkú nígbà àwọn ní Nàìjíríà gbọ̀ngàn fúnra rẹ̀ pé ọmọ Yorùbá lòun, Ọlọ́run ẹlẹ́dàá bóyá kọ́mọ yẹn ti fura. Ókè báyìí ní ìsìn, ó tún níjà tó ń bọ̀, ó ní kó wá ṣọdún ní Nàìjíríà. Ọmọ ìwà ń bọ̀, ó ń bọ̀ ní Nàìjíríà tó ti ń build career ẹ̀, tó ti ń jà, ó tó ti ń jà jàjàjà, tó dẹ̀ ti ń win. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin tẹ wà ń bẹ̀ náà, ó yẹ kẹ́ ti lọ Dubai lọ. Ọlọ́run yẹ kẹ́ ti lọ Dubai lọ. Àwọn ọmọ àwọn ọ̀ràn mi, àwọn ọmọ Yorùbá, Ọlọ́run dá ọgbọ́n fún wa, ó dá òye fún wa, ó dá ìmọ̀ fún wa. Ṣùgbọ́n gbà tí Yorùbá rí ọgbọ́n ìmọ̀, tí Yorùbá rí lò sí positive, èèyàn máa lò sí negative ni. Tó lẹ́nu ṣe jẹ́ pé ah, àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀ràn mi, wàláì, wọ́n máa hack anything hackable ní, anything hackable ni agbárí ni. Ẹ mọ̀ pé tí ọgbọ́n bá ti pọ̀ jù, ó máa ń disturb ọlọ́gbọ́n ni. Ọgbọ́n yẹn kò ní jẹ́ kó máa sùn. Nígbà tó gbọ́n bá jẹ́ kéèyàn sùn, tí Yorùbá rí lò sí nǹkan tó dáa, èèyàn máa lò sí nǹkan burúkú. Wọn lọ́wọ́ tó bá dilẹ̀ lè sùn yálò. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀mí ṣe lè blame lóòótọ́, kò dáná kí wọ́n máa ṣe fraud, kí wọ́n máa ṣe yahoo yahoo, kó máa ṣe criminal, kó máa ṣe anything. Ṣùgbọ́n Nàìjíríà government, ibi tó dín ìdílé lé wọn níbi táyé bá báyọ̀ dé lọ́ máa fi búyàn. Ibi tó táwọn ọ̀ràn mi dé lélẹ̀ yìí. Ṣùgbọ́n tẹ́ bá gbára yín, ilẹ̀ Yorùbá máa ṣe dáadáa fún yín, ilẹ̀ Yorùbá máa ṣe dáadáa fún wa. Àwọn ọmọ Yorùbá, ọmọ tó gbọ́n ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ olóye ni wá. Ọlọ́run fún wa ní ọgbọ́n yìí. Olórí burúkú àwọn Fúlàní, ẹranko ni wọ́n. Màálù ni màálù, màálù làwọn máa ń dà wọn kàwé. Owó wa tó ń dílé Yorùbá bẹ́ẹ̀ làwọn olówó ẹ̀ṣẹ̀ fi rán àwọn ọmọ lọ sílùú òyìnbó kọ́ máa wá kàwé. Àwọn ọmọ tó ọ̀tọ̀ wọn ń kàwé, ẹran ni wọn. Ọmọ alárè Ọlọ́run ti fi wọ́n gé egun ti wà lórí àwọn Fúlàní. Ibo kan tún better àwọn tó láwọn Ibo wọn good nínú business. Kò sí ohun tó ní kálukú good sí. Àwọn Yorùbá ló jẹ́ pé ìwé ni, ìwé ni. Wọ́n ní ìwé kíkọ́ láì sọ ìwé àti nǹkan ọ̀gbìn ló fi ṣẹ̀dá sí tiwa. Bẹ́ẹ̀ ni táwọn bàbá wa fi ṣe àwọn ọmọ nígbà tó so wá pọ̀ tó di ta di wọ́n Nàìjíríà, lọ́ da gbogbo life àwọn ọmọ Yorùbá rú, lọ́ balẹ̀ Yorùbá jẹ́. Àwọn tá tún wá ní tó jẹ́ pé àwọn politician wa náà, ah, mo ti ní mi fẹ́ búyàn ní 2026, mo fẹ́ di born again. Ẹgbẹ́ máa control mi tí bá fẹ́ máa sọ̀rọ̀, ẹ máa control mi tó mo ti di born again. Bẹ́ẹ̀ ni, mo wish ní pé kí n di born again nínú ọdún yìí. So ló jẹ́ pé àwọn bàbá wa, àwọn oníjẹkújẹ ni wọ́n, oníjẹkújẹ òṣèlú àbí oníjẹkújẹ ni wọ́n. Wọ́n ti jẹ dòdò, wọn lè sọ òdodo mọ́ torí pé wọn ò like wa, wọn ò care nípa wa. It's just only about them, them, me, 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 me and my children, me and my children, ọkàn me and my family. Ìkà ni wọ́n, wọn ráyè títí wa. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fẹ́ máa keep me under control, wọ́n fẹ́ máa control yín, wọ́n fẹ́ kẹ́ gbérí. Àwọn náà lè gbèjà yín, wọn ò lè gbèjà yín. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń bọ̀rọ̀ lọ, ọmọ ọlọ́mọ Anthony tó Joshua tó ti ń build career yìí bọ̀, wọ́n bàjẹ́. Ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ náà, wọn ò jẹ́ kẹ́ gbérí, wọ́n bògbé jẹ́ mọ́ yín lára ni. Ẹ̀ mọ̀ ni wọ́n bògbé jẹ́ mọ́ yín lára ni. Ẹ̀yin wọn mi ṣàprápra, brain yẹn wà bẹ́ẹ̀. Ọlọ́run dìdí ìdá yín ni, gene ló wà, ẹ̀jẹ̀ ni, wọn ò lè pa á. Ohun tó bá ti wà nínú ẹ̀jẹ̀ yẹn, àti tó bá fẹ́ fa ẹ̀jẹ̀, gbogbo ẹ̀jẹ̀ kúrò, kọ́ wá fi mí sí inú ẹ̀jẹ̀ ló wà. Ọlọ́run ṣe dá wa nìyẹn. Àwa lògo ilẹ̀ adúláwọ̀, ọmọ ológo ni wá, ọmọ aládé ni wá. Bẹ́ẹ̀ ni, àwa ni orí ni wá, kì í ṣèrú. Àwọn politician wa pẹ̀lú àwọn Fúlàní, gbogbo olórí burúkú, àwọn ọmọ àlè yẹn ló fẹ́ sọ wá dìrú. Ọlọ́run dẹ̀ ní sọ wá dìrú. Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́mọ agbára wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni. So Anthony Joshua wá wòye pé ah, ó tilẹ̀ ń kó máa gbádùn, ṣé ìyàwó ń jẹ́ ṣébi ló ń pa nílùú òyìnbó, ìlú òyìnbó tó jẹ́ pé ẹ̀sùn jẹ́ tó ah, wọ́n máa tọ́jú ẹ̀ ní ọmọ onílùú ní ẹ̀, basic amenities wọ́n máa fún ẹ ní kó má ṣiṣẹ́, wàá gbowó oúnjẹ ní tó bá ti wá tó ẹ ó tán, wàá gbowó oúnjẹ ní tó máa fún ẹ. Wọ́n yóò tán fún wọn nínú ìlú yìí ní every week. Àwọn tí ò ṣiṣẹ́ ni single parent. Ọ̀rọ̀ tí mo sọ bí àṣà wọ́n ti increase ẹ̀ ọ́, torí tèmi kò ní ṣiṣẹ́, mi ò mọ̀, but as at that 3 years ago, iye tó ń fún single nínú ìlú yìí tí ò bá ṣiṣẹ́, as at 3 years ago, wọ́n ti increase owó ní ìmọ̀ iye ọ̀, but tí bá fẹ́ mọ̀ ní ìsìn bá Google ẹ̀ máa mọ̀. But as at 3 years ago, €180 lọ fún single tí ò ṣiṣẹ́. Wípé single nìyẹn o, bóyá o jáde secondary school at the age of 17 or 18, o wá ṣiṣẹ́, o ní ò fẹ́ ṣiṣẹ́, o ò fẹ́ lọ sí school, o fẹ́ ṣe nǹkan, o lè wá nílé, wọ́n á tún fún ẹ nílé tó máa gbé, wọ́n á fún ẹ ní 180 every week ló máa gbà ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní. Ẹ àmọ́ àlórí call, ẹ má pè mí, ẹ jẹ́ kí n, ẹ má bínú, ẹ má bínú. Hello, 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 ẹ jọ̀ọ́, ẹ pè mí padà, ẹ pè mí padà, ẹ jọ̀ọ́, ẹ ṣé, thank you, thank you. Ẹ má bínú, ẹ má bínú. So 180 ní wọ́n ti máa increase ẹ̀ báyìí, pé gbogbo náà lọ sí increase fún wọn. Wọ́n á tún fún ẹ nílé wa tó ó fẹ́ ní ẹ ọmọ onílùú ní ẹ̀ náà, ọ̀ ní jẹ́ kí fi pa ẹ̀ náà. Ẹ ṣọ́ fún yín nìyẹn nínú ìlú yìí, wọ́n máa fún ọ lówó oúnjẹ nínú ìlú yìí. Dọ́tọ̀ bá ti bímọ, tó bá ti ṣe wẹ́wẹ́wẹ́, ọmọ tí wọ́n bá gbaṣẹ́ benefit wọ age of 18 years. Bẹ́ẹ̀ ni, wọ́n máa gbaṣẹ́ benefit. Tó bá tún wá wọ yunifásitì, àìmọye oríṣiríṣi púpọ̀ tó ń káyọ̀ lára náà nìyẹn wípé kí ló ní nínú ìlú yìí? Agriculture àti potato àti stout, àwọn náà ṣe stout, nǹkan tá à ń produce nínú ìlú yìí nìyẹn. Ẹ Mismanagement àti olè, ojú kòkòrò, greediness ló ń pa wọ́n kú ní Nàìjíríà, tó dẹ̀ fi àjẹyìn tẹ́yìn ló dẹ̀ lè béèrè. Anyway, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. So Anthony Joshua wá wò wípé blood is thicker than water o. Kò sí irú ìgbádùn tóun lè máa gbádùn, ẹbí òun lẹbí òun o, because ìyá àti bàbá ẹ̀ Nàìjíríà ni wọ́n, Ìjẹ̀bú ni wọ́n, bí nǹkan ṣe sọ. Òun lọ bí sílùú òyìnbó pé ẹ wọ́n máa wù ú nà ẹ̀jẹ̀ máa rún pé jẹ́ kóun wá ṣe ọdún níjẹ̀bú o pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun. Lọ́ba dẹ̀ ń bọ̀ ẹ́, lọ́ba dẹ̀ ń bọ̀ o. Wọ́n ní wọ́n bọ̀ láti airport, Murtala Muhammed Airport, 6 hours lọ́sìn ló lójú ọ̀nà tán lọ sí Ìjẹ̀bú. Accident yẹn ṣẹlẹ̀. L'accident yẹn ṣẹlẹ̀ o. Olórí burúkú àwọn Nàìjíríà rí pé Ọlọ́run jẹ́ kọ́kọ́ orí burúkú bá ọmọ ọlọ́mọ. Ẹ wò, ìwọ tí ilé ayé ẹ bá ti da lókèrè, ìwọ tí ilé ayé ẹ bá ti da lókèrè, tó o bá fẹ́ wá sí Nàìjíríà, kún fàdúrà gidi gan ni, torí olórí burúkú àwọn tó wá tó ń bọ̀ ọba tẹ o. Kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni o. Ah, kọ́ máa kórí burúkú wọn bá ẹ o. Ah, so wọ́n ní 6 hours láti Murtala Muhammed Airport, 6 hours báyìí wọ́n ṣe hàn tí ìdíje òbò, accident yẹn fi ṣẹlẹ̀ lójú ọ̀nà. Bẹ́ẹ̀ ni ló fi ṣẹlẹ̀ lójú ọ̀nà. Bẹ́ẹ̀ ni wọ́n lọ sí Ìjẹ̀bú ẹ́, accident yẹn fi ṣẹlẹ̀. Wọ́n wá di gbogbo ẹ̀ lé driver lórí. Lóòótọ́, driver náà lè ní fault títí aláwọ̀ aláwọ̀, Ọlọ́run ló mọ tẹ́nì kò mọ o. Bẹ́ẹ̀ ni driver náà lè ní fault títí omi ò mọ o, Ọlọ́run dáríjì mi o, but wọ́n wá di gbogbo ẹ̀ lé driver lórí. Driver nísìnyí ló fẹ́ ṣẹ̀wọ̀n báyìí nísìnyí. Wọ́n ti mú driver. Ẹjọ́, torí Ọlọ́run, kéèyàn ní accident, kí wọ́n má jẹ́ kí kéèyàn ní accident ẹ̀ tó ń bọ̀ láti ìlú òyìnbó tó wá bá àwọn ẹbí ẹ̀, ṣé àwọn ẹbí ẹ̀ ò darí sọ́kùn fẹ́ bá àwọn ẹbí ẹ̀ ni? Kí Nàìjíríà government dẹ̀ gbé sá fáwọn ẹbí ẹ̀. Lókè ní ìsìn bàtà accident yẹn ṣẹlẹ̀, wọ́n ti àwọn iṣẹ́ àmọ̀ rẹ̀ ṣe ogbọ́n most of ṣáà rí pé àwọn ọmọ ọ̀tá, àwọn nǹkan kan lọ́rẹ́ square, àwọn ọ̀rẹ́ méjì ti kú lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tó tán tán yọ kúrò, àwọn ọmọ ọ̀tá ni wọ́n tẹ̀sẹ̀ pé allege ni o, ní òṣojú mi náà lájẹ̀ kò sọ tó ṣojú mi ṣá. So lọ́rẹ́ square, wọ́n ṣà rescue. Àpọ̀dà Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, wọ́n náà ń gbé wọn. Àwọn tó bá sọ̀rọ̀ nípa ẹ̀ ń gbé wọn. Ó ti ya wèrè tó bá gbé mi wà láì tàlà ìsọ́nù ìyàlá síláwà. Ah, ó tètè gbéra ẹ lọ sí kóòtù, ó ti gbọ́, gbéra ẹ lọ sí kóòtù. Mi ò fọ́ fún kankan nínú yín rárá rárá. Gbogbo ẹ̀yin politician Nàìjíríà, mi ò fọ́ fún yín, kò ní dáa fún yín. Wọ́n ní gbogbo ẹ torí pé ọmọ kan lọ́sẹ̀ pé jọ́sà adé tó lọ́sẹ̀ kò ti gbé lọ sí kóòtù báyìí, wà ní ká má sọ̀rọ̀. Ẹ̀ ń nà wá, ẹ faṣọ jù wá lẹ́nu, ẹ ní ká má kè. Ṣó possible ni? Kò pọ̀. Who does that? Ẹ ní ká má kè, ẹ ní ká má sọ̀rọ̀, ẹni tá lọ rárá ń ta, ẹ wá ní á má sọ̀rọ̀. Ẹni bá ti sọ̀rọ̀, òun gbé lọ sí kóòtù. Bí ọba ṣe pé títí ò dá, wà ní kọ́lọ́pàá lọ mú ẹ fẹ́ máa pa á lẹ́nu mọ́. Ẹ ti ya wèrè. Ẹ wo, ẹ lè rí tèmi ṣe, èèyàn mọ àlè burúkú játijàti. So accident yẹn, ẹ wá gbé, ẹ wá bọ́jú ẹ, ẹ jẹ́ kí àwọn family ẹ̀ kó rí. Wọ́n ní ó roko kòdókó, ó lodò kòdókó, kòlókó, odò roko kòdókó, kòdókó, ó lodò. Ẹ ti mọ̀ kọ́ tó mo fẹ́ sọ ṣá. Ó roko kòdókó, ó lodò kòdódò. Ọlọ́run má jẹ́ kó jẹ́ títí wa. Àárín méjì ọ̀nà lọ́mọdé báyìí nísìn. Accident yẹn fi ṣẹlẹ̀, ẹ wá mu wọ́n ṣàgbé àwọn èèyàn, àwọn ọmọ ọ̀tá ló ṣà respect, àwọn respect, wọ́n gbé lọ sí hospital. Hospital náà kò sí hospital ní. Ọlọ́pàá Abíọ́dún ò lè ní bá sọ̀rọ̀ àìkú máa gbogbo lẹ́nu. Kò sí hospital gidi kan lógùn State. Ọmọ Abẹ́òkúta nìyí, kò sí hospital gidi kankan. Ọ̀nà ambulance. Ẹ ṣàjẹ́ kí n sọ ọ̀kan fẹ́ sọ ṣá. Mi ò bẹ̀rù ẹ o, mi ìbẹ̀rù ẹ bọ̀ sí nǹkan ọ̀rọ̀ topic yẹn ọ̀tọ̀ tún ní topic yẹn ni mi ṣe fẹ́ sọ débẹ̀. Mi ìbẹ̀rù ẹ bí ti báwo? Ẹ yà wèrè ni. Ẹni ká máa sọ̀rọ̀, ẹ tọ́jú wa ni, ẹ tọ́jú wa, máa sọ̀rọ̀. Èèyàn máa ń criticize ìjọba kó lè do the needful ni. Kò sí ìjọba tí wọn kì í criticize. Àfẹ̀yìn nìkan ló jẹ́ pé tí ọba sọ̀rọ̀ nípa yín, ẹ máa ní kọ́ máa lọ gbé, kọ́ máa, ẹ máa gbé, ẹ máa fi kóòtù wa lẹ̀ mọ́, ẹ máa fọlọ́pàá lẹ̀ mọ́. Kò ní dáa fún yín tẹ́ bá ṣe. Ọmọ onílùú ní mí nínú ìlú yìí, kò ní dáa fún yín. Ní ìsọ̀rọ̀ tó jẹ́nu mi lọ, ẹ ta nà rárá ń ta, ẹ ti ya wèrè mọ́ tilẹ̀, èyí má ṣàǹfààní àṣírí yìí. So ẹ wá gbé, ẹ wá bọ́ mo ti rí bàbá president wa náà tọrọ kí lọ́sípítù, Dàpọ̀ Abíọ́dún, Akọ̀dà Abíọ́dún náà lọ kí lọ́sípítù. Ṣé yẹn ló ń bá yín sọ? Ṣé yẹn ló ń bá yín sọ? So àwọn family ẹ̀, mo rí tán sọ nínú pépà yìí pé wọn ò jẹ́ káwọn rí o, wọn ò jẹ́ káwọn rí o. Wọ́n ní kò sí hospital ní Ogun State tó máa gbé sí. Wọ́n ṣàgbé lọ sí hospital Lagos State. From hospital Lagos State, wọ́n ṣe máa la bí ọbẹ̀ ọlọ́kà, kò sí glove, kò sí nǹkan kan tó máa. So láti ibẹ̀ ṣàwọn ṣàbọ̀ ń gbọ́ ọmọ bí ọmọ kan ló sọ inú ti gbogbo treatment kan fún mi pé ah, tó bá ṣe wà Nàìjíríà báyìí, wọ́n máa kú ní o, kọ́ máa gbé òun lọ sí ìlú òyìnbó. Ìlú òyìnbó tó jẹ́ pé ah, nígbà tí wọ́n kọ́ fẹ́ bí ọmọ mi síbí báyìí, wọ́n ṣe ń tọ́jú mi ní hospital, wọ́n ṣe ń tọ́jú mi nínú hospital báyìí tí mo ní contraction yẹn, tó ń tọ́jú mi, tó ń kẹ́ mi, tó ń ṣe gbá, tó ń ṣe kò pé ẹjọ́ tó lọ sáwọn eléyìí rẹ̀ tó fẹ́ bímọ rí ni. Mo tún fojú ẹ̀gbẹ́ kan bí mo ṣe ní contraction, mo tún fojú ẹ̀gbẹ́ kan wò wọ́n báyìí ni pé wà láì nígbà tí mo bímọ tó báyìí, tó ní kí tó fẹ́ discharge mi, ṣe ló dàbí pé kí n máa gbé lọ hospital yẹn, kí n má lọ lé mọ́ pẹ̀lú ìtọ́jú tó fún yín, ìtọ́jú tó fún yín. Wọ́n máa tọ́jú yàn ni, wọ́n cherish life burúkú burúkú. Àwọn ní Nàìjíríà táwọn tí wọ́n cherish life yín lọ́ máa cherish property. Ẹ má bínú. Kí ló ń ṣe ìwọ̀wọ́ tún ti bẹ̀rẹ̀ nìyẹn? Kò ṣọ́ ara ẹ, má jẹ́ kí n fi kanra mọ́ ẹ o. Kí ló ń ṣe ẹ́? So bóyá gbà yẹn lọmọ yẹn ti wò wípé tóun bá wà ní hospital eléyìí, hospital tí ó sì glove, tó ń wá glove káàkiri yìí, òun máa kú ni. Ọmọ ti ní ọ̀dẹ̀ yẹ kí family ẹ̀ rí lọ́wọ́ tí ní kọ́ máa gbé òun lọ sí ìlú òyìnbó.
Àwọn family ẹ̀ báyìí tó wá bá wọn jẹ́ kó rí ọmọ lọ́mọ. So wọ́n bọ́ ń lu ọmọ, wọn gbé lọ sílùú òyìnbó, ó ti wà nílùú òyìnbó padà báyìí. 6 hours ó lo kòkòdókò, ó lo kòkòdókò kòdódò, kọ́lọ́ má jẹ́ kó jẹ́ títí wa. Wọ́n wá fi para mọ́ driver, wọ́n wá lọ mú driver. Ẹ jọ̀ọ́ tó lọ, mo ṣe ń bọ̀ wá sórí ibẹ̀ yẹn o. Yìí ní driver náà ní fault títí ẹ o. Ọlọ́run ló mọ tẹ́dá kò mọ, ṣùgbọ́n mo ṣe ń padà bọ̀ lórí ibẹ̀ yẹn. So ẹ wá jẹ́ kẹ́ bí ẹ rí, ẹ máa láì tójú ayé gan Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì o. Eye service má pọ̀ ju yín lọ o. Àdá olójú méjì ní yín o. Two Face ti bí àníyín o. Two Face ti bá ti lé ayé yín jẹ́ o. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ẹni ló ṣe ń protect ẹ lójú ara yín nìyẹn. Ẹni ẹ̀jẹ̀ káwọn family ẹ̀rí tó jẹ́ pé nígbà ibi tára Yorùbá yá, tára Yorùbá. Olúwatóyìn Fábíyì, káàbọ̀. Welcome, welcome, thank you. Nígbà tí tàbí pé tára Yorùbá yá, tí Yorùbá tún rí ẹbí yàn, ó tún máa ń add more to, ó tún máa ń boost morale ẹlòmíì, tó bá jẹ́ kí inú ẹlòmíì dùn. Ẹbí yàn lẹbí yàn. Ṣé ilé fẹ́ ṣẹbí fún ni? Ẹ jẹ́ kó rẹ́ bí ẹ jẹ́ ṣé ẹ fẹ́ kó sọ ìwà burúkú tẹ wù sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo sí tó ṣẹlẹ̀ níbi accident yẹn? Ẹ fẹ́ kó sọ fáwọn ẹbí ẹ ni? Ẹ jẹ́ kó rẹ́ bí ẹ. Ẹ wá ń ṣe bí èèyàn gidi, ẹ lẹ́ ń protect ẹ. Ṣé ń protect ẹ fún ẹbí ẹ lójú yín nìyẹn? Ẹ̀yin tẹ́ ẹ lè protect ẹ lójú títì kí accident yẹn má fi ṣẹlẹ̀, ẹ lè protect ẹ lójú títì. Ṣé wọ́n protect ẹ fáwọn ẹbí ẹ nìyẹn? Láti hospital, ẹ tún bọ́ńdú ọmọ lọ́mọ, ẹ bọ́ńdú ẹwà sí lóyìnbó. Ìkà ní Two Face, òrójú ìyàsọ́mọlóore ní Two Face ti bá ti dé ayé jẹ́ Nigeria government. Two Face dìbì àní ìkà ní ẹni ibi tí ń pọnmọ́wẹ̀ ní aláìdá ní èèyàn burúkú ní Ọlọ́run. Ṣé ẹ protect ẹ lójú ara yín nìyẹn? Ẹ protect ẹ pé accident yẹn máa ṣẹlẹ̀, ẹ wá ń protect ẹ fáwọn ẹbí ẹ, ẹ ju ọmọ lọ́mọ sí lóyìnbó. Ẹ ṣé ìyẹn fẹ́ ṣe bí fún ni? Ẹ̀yin lẹ fẹ́ ṣe bí fún ni? Ọmọ àlè ní ẹ̀yin aláìdá yìí, ẹ̀yin aláìdá, òrójú ìyàsọ́mọlóore yìí, ìkà ní ẹ. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Àwa bú Trump, àwọn bú Trump tó sọ pé Nigeria is a shit hole country, Nigeria is a disgrace country. Àwa bú Trump. Ṣé Trump parọ́ ni? Ṣé Donald Trump parọ́ ní shit hole country, disgrace country? Bẹ́ẹ̀ ni, àwa bú Trump. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ṣé rí ní sí ìtọ́ra ṣẹlẹ̀ yẹn, ó kàn fẹ́ dìde driver lórí ni òbí ní driver náà ní ẹ̀bí títí ẹ o. Ṣé nítorí pé ìgbà tèmi rí ẹ̀hún tírélà kan sẹ́rí mọ́ yẹn, wọ́n sẹ́rí mọ́ tírélà ni. Bẹ́ẹ̀ ni. Ṣé ní tírélà tó sẹ́rí mọ́ yẹn, ẹni bá wò dáadáa rí pé tírélà yẹn kò ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ yẹn. Tírélà yẹn ti wà ń bẹ̀ yẹn ti pẹ́. Àìmọye accident tó ti máa ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tó jẹ́ wípé ṣé bí tó ráwọn lè jẹ́ star la ṣe rí i, tó ráwọn lè jẹ́ star ló ṣe wọ̀n síta. Àìmọye àwọn tí ò tí ọmọ kò ní ènìyàn tó ti kú síbẹ̀ yẹn. Tírélà yẹn ti máa wà ń bẹ̀ yẹn tipẹ́ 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 tipẹ́. Bẹ́ẹ̀ ni, tí wọn ò dẹ̀ gbé kúrò bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo sọ pé carelessness àti greediness Nigeria government, carelessness àti greediness governor ìlú yẹn, carelessness àti greediness àtàwọn tó wà ní in charge iṣẹ́ àwọn. Ṣé èmi ò mọ nǹkan tó ń ṣe ní Nàìjíríà, bí àwọn tó wà ní in charge títì tó yẹ kó ti gbé kúrò bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé nílùú òyìnbó ni, tí mọ́tò bá takú síbì kan, especially tó jẹ́ pé irú trailer bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n mọ̀ pé ó dangerous, especially ní alẹ́, anybody ló lè máa drive bọ̀ kó lọ sẹ́rí mọ́. Àkọ́kọ́ náà, òyìnbó tí máa mọ báyìí máa gbé trailer yẹn kúrò bẹ́ẹ̀ níjọ́ yẹn. But tí ìkọ̀kọ́ bá wá ṣẹlẹ̀ tí wọ́n bá wá gbé trailer yẹn kúrò níjọ́ yẹn o, tó bá yẹ pé bí wọ́n di ijọ́ kejì o, tẹ́ ẹ bá rí máìlì tó ti máa gbé ẹ̀wọ̀n ẹ̀mọ̀ sí caution, gbogbo èmi làwọn àwọn sign wípé slow down, slow down, kọ́ máa tó máa gbé pé trailer wà wájú, nǹkan báyìí, slow down, slow down. Tẹ́ pé ẹ̀yin kan tẹ́ bá ti rí sign yẹn báyìí fún wa pé nǹkan kan ṣẹlẹ̀ wájú, nǹkan kan ṣẹlẹ̀ wájú, tẹ́ tó máa slow down, tẹ́ tó máa slow down. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sẹ́pẹ̀ ẹmu tí yóò tó tàbí bí àkọ́kọ́ ṣẹlẹ̀, ọ̀bẹ́ yẹn gbọ́ music, ọ̀bẹ́ àkọ́kọ́, ẹ máa slow down, ẹ máa slow down. Tẹ́ máa fi rí trailer yẹn lọ́kàn pé okay, torí trailer tó gbé sọ̀kan yìí lọ́ ṣe ń sọ pé slow down, accident ò fi ní wáyé. Wọ́n lè máa gbé trailer yẹn kúrò bẹ́ẹ̀ nítorí pé wọ́n cherish life wa ní báyìí nílùú òyìnbó, wọ́n cherish life wa. Trailer yẹn ti wà bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ káyọ̀ mọ́ àwọn èèyàn ti kú síbẹ̀ yẹn. Tàbí kí ló fà á? Ṣé bí carelessness Nigeria government ni, carelessness governor ìlú yẹn nìyà, governor Ogun State, Àpọ̀dà Abíọ́dún, carelessness ẹ̀ nìyà, carelessness àwọn tó fi sí ni wọn lórí ilẹ̀ ẹja ti ń bàjẹ́. Tílùú ò bàdà, olórí ibẹ̀ lẹ máa béèrè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, tílùú ò bàdà, governor lẹ máa béèrè lọ́wọ́ ẹ̀. Tílùú ò bàdà, president lẹ máa béèrè lọ́wọ́ ẹ̀, tó láwọn olórí wa, àwọn tó yẹ kó ń ṣe dáadáa, wọn ò ṣe dáadáa fún wa náà. Àwọn ọlọ́fà of carelessness wọn pẹ̀lú greediness wọn ni, olè olójú kòkòrò ara wọn jẹ́ pé wọ́n kówó jẹ ni. Títí ọ̀nà Ògùn State yẹn ló worst jù ìlú mi ni ló worst jù nínú títì. A nígbà tí mo wá last time tí mo wá sí Nàìjíríà, driver tó máa ń gbé mi, èmi ti wà lórí fóònù báyìí, mo kàn tẹ fóònù, mo ti sọ̀rọ̀ ẹ rí, mo kàn tẹ fóònù, mo kàn tẹ fóònù tó ní sincere mi ní parọ́ bọ̀ yẹn máa nìyẹn, àgbàlagbà ni, ó wà ní dáadáa, ó wà ní dáadáa, but mi ìmọ̀ bóyá kò tiẹ̀ mọ̀ náà bẹ̀yẹn ní nǹkan kan ṣá tó já sínú kòtò báyìí. Ọlọ́ọ̀ tó báyìí pé mo lóyún inú yẹn máa fò yọ ni. Mo pariwo ní pé yéé, ah, ó ní madam, madam, kí ló dé, kí ló dé? Ah, ó ní yẹn kẹ́ rọra, ẹ ti wọ́n nu kòtò. Ó ní kí má bínú, kí má bínú, kí lẹ́ ń ṣẹ́jú ẹ̀ náà. Nígbà tó ní ti wà ń bẹ̀, á mọ̀ pé kòtò ni, á mọ̀ pé kòtò ni, ara ro mí ni, mi ò lè jáde kí n lọ sí Nàìjíríà, kí n jáde, kí n délé, kí n má lo oògùn ara ríro. Títí ọ̀nà Abẹ́òkúta yẹn worst. Kí ló dé? Àpọ̀dà Abíọ́dún, kí ló fowó wa ṣe? Ọmọ àlè yẹn. Bẹ́ẹ̀, ọmọ àlè yẹn. Ẹ wá ń bú Donald Trump, disgrace country, shit hole country, particular Particular country of concern, àbí kí báwo ló ṣe pè? Bẹ́ẹ̀ ni gbogbo èkúta bá mú yín ní Nàìjíríà, zoo country, fraudulent country, criminal country, yahoo yahoo country, country òṣì ní Nàìjíríà. Nàìjíríà ò dáa, ìlú burúkú ni. Wọ́n ní kẹ́ máa gbàdúrà fún Nàìjíríà. Gbogbo ẹni bá gbàdúrà fún Nàìjíríà tàbí ẹ bá gbàdúrà fún Nàìjíríà, stomach ulcer lẹ́ máa ní. Olóyè rẹ̀ dàgbọ́ kò dẹ̀ kọ́ hospital ọ̀fẹ́ nínú ìlú yìí. Kọ́kọ́ ṣèyàn báyìí nísinsìnyí, ẹsẹ̀kẹsẹ̀ pé wọ́n nìkan ló wà ní ọlọ́mọ ìkárí láburú pé 999 ni wà láì kó tó rí 10 minutes, ambulance déwájú ilé ẹ̀, ambulance déwájú ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n máa gbé ẹ lọ ni. Ó dìgbà tó bá rówó kó tó treat ẹ̀, wọ́n á treat ẹ̀ tán kó tó máa lówó lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ yẹn gan pàápàá wà wá bá wọn nígbà bá ti yá tán báyìí pé kò bá ìjọpọ̀ ọdún 10 ló fẹ́ fi san, tó bá tí àti san ni. Àìsàn lè pa lọ jẹ́ pé ọmọ ìlú yẹn ni ẹ kò jẹ́ pé ó ní bó ṣe máa wú ọ̀kẹ́dẹ́ wípé wọ́n tún máa fi sílẹ̀ fún yín pé kò máa ẹ̀mí ni ẹ̀mí ẹ̀ cherish life ní Nàìjíríà. Ah, ẹ wò, ẹ má jẹ́ ká tẹ̀lé tó sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà kúkú mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ má jẹ́ bí Nàìjíríà tẹ̀ tí wá da lẹ́yìn tèmi kúrò bẹ́ẹ̀ ṣàwọ̀ àlè sọ bí èmi kọ́ lẹ̀ ń sọ ọ̀rọ̀ kiri ni mi lè sọ. Torí àwọn kan ti bú mi, àwọn APC kan ti bú mi ní about 2 weeks ago. Wọ́n bú mi gidi gan, wọ́n bú mi gidi gan, ní kí n má gbèjà àwọn ọmọ APC, wọ́n ní kí n má gbèjà àwọn. Wọ́n sì tún wá béèrè lọ́wọ́ ara wọn pé ṣé àwọn ní abẹ́rẹ́ wèrè káwọn fún yàrá ìyá àwọn ọmọ APC ni o. Mo dẹ̀ máa bú ṣégeṣége fún wọn. Lóòótọ́ mo ti sọ pé mo fẹ́ di born again nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni bọ́sùn mo ṣe máa bú wọn padà. Ah, ní 20 ọdún gbóná lọ́rọ̀ mi ṣe máa bú wọn padà. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run, ẹ wò ó, tẹ́ bá mọ̀ mí ní real life, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Ọlọ́run, Nigeria government ló sọ mí dàbá yìí o. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, torí ara máa ń ta mí bó ṣe ń ṣe àwọn ọ̀ràn mi ni. Nigeria government ló sọ mí dàbá yìí. Ọlọ́run, tẹ́ bá mọ̀ mí ní real life, honestly, I'm a complete quiet, gentle and responsible woman. Honestly, mo wà boring gan ní real life o. Tẹ́ bá mọ̀ mí ní real life, mo wà boring gan o. Mo máa ń lọ jẹ́jẹ́ ara mi ni, ṣùgbọ́n ara kan máa ń ta mí ní pé ọdún wo, ọdún mélòó, àbí ṣé mo parọ́? Ẹ̀wọ̀n Olúwatóyìn Fábíyì, ṣé mo parọ́? Mo wà boring gan ní real life. Complete gentle, quiet and responsible woman ní nǹkan ra mi lé, easy going ní mí, nfa wàhálà, mo ra mi lọ jẹ́jẹ́ ara mi ni. Ṣùgbọ́n ojú mi ò ń gbà á, ojú mi ò ń gbà á ní tó lórí burúkú làwọn politician yìí. Bàbá wèrè ni wọ́n, wọ́n ya wèrè gan, wọ́n ya wèrè ju màálù lọ gan lọ. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ohun táwọn politician Nàìjíríà mọ̀ is all about you, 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 me, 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 me. Wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù rárá, wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, wọn ò fẹ́ dáadáa fún mẹ̀kúnnù. Selfish interest wọn nìkan lọ́mọ̀. Bẹ́ẹ̀ ni ìkà ni wọ́n, ìkà ẹni bí ni wọ́n, wọ́n ti yà kàjù, ọ̀dájú ni wọ́n. Ó dàbí pé tó bá ti fẹ́ join politics Nàìjíríà yẹn, wọ́n máa ń kọ́kọ́ wọ ẹgbẹ́ ọ̀dájú ni. Ọlọ́run, ẹgbẹ́ ọ̀dájú ni, kò gbọ́dọ̀ dájú ni o, agbo ọ̀dájú leléyìí o, ó gbọ́dọ̀ ṣèyàn kọ́kọ́ láàánú o. Wọ́n máa kọ́kọ́ wọ ẹgbẹ́ ọ̀dájú ni. Bí mi ṣe rí wọn sí nìyẹn, because kí wọ́n má ní woman's feelings pé ah, ẹbí ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù, gbogbo wọn ìkà ni wọn. Tó bá ti da tẹ́lẹ̀, tó bá ti wọ politics Nàìjíríà báyìí, ó gbọ́dọ̀ dájú ni. Ọlọ́run ẹlẹ́gbẹ̀ẹ́, tó bá dájú, tó bá nice, ó lè pẹ́ bẹ́ẹ̀. Bí mi ṣe rí sí nìyẹn o, ó lè pẹ́ bẹ́ẹ̀, ìkà ni wọ́n. Bí àtúndí bẹ́ẹ̀ ló dẹ̀ fi wèrè wèrè fún wọn ni, ẹ̀ ṣọkọ fún wọn ni, gbogbo nǹkan ló máa ń bá yín lára mu. Tó bá ní báyìí, ó ti bá yín lára mu. Tó bá ní báyìí, ó ti bá yín lára mu. Lẹ́yìn náà bá jáde tẹ́ ṣe bá bá láwèrè fún wọn, ọjọ́ bọ̀dẹ̀ lọ́lọ́run wí o. Ah, sùúrù tó nájọ́ ni o. Lásìkò yẹn bá máa dé tán báyìí, ah, ẹ wò, á ju ètò ṣe fún ọ ní Sri Lanka lọ, á ju ètò ṣe fún ọ ní Nepal lọ, á ju ètò ṣe fún ọ ní Madagascar lọ, á ju ètò ṣe fún ọ ní Morocco lọ, á ju ètò ṣe fún ọ ní wọ́n. Ah, ọmọ Nàìjíríà, giant of anti, giant of anti, wọ́n pè giant of Africa tí wọ́n ló máa worst jù. Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀ lọ́rọ̀ wọn máa jẹ́. Ọlọ́run tó mo jẹ́rìí àwọn ọ̀run mi, wọ́n máa ń ṣe nǹkan sódì ní wọ́n tètè bínú. Ọmọ Nàìjíríà, gbogbo ìgbésí ayé wọn ò tún kọ́ lórí TikTok. Bẹ́ẹ̀ ni kọ́ máa tọrọ bọ̀dẹ́jọ fún mi ₦10, bọ̀dẹ́jọ fún mi, ẹ ṣe swap fún mi. Kọ́ wà lórí Instagram, kọ́ wà lórí ọ̀n sábà lórí Facebook, kọ́ wà lórí gbogbo ẹ̀. Wọ́n ti fi íńtánẹ́ẹ̀tì kọ́pọlọ wọn lọ. Ṣùgbọ́n tí ọpọlọ wọn bá ṣí, tí Ọlọ́run bá ṣí wọn lọ́pọlọ báyìí, ah, ìjà ńlá ni títí wọ́n máa ju gbogbo àwọn tí mo dárúkọ yìí lọ. Wọn tètè bínú, ṣùgbọ́n tó bá bínú tó báyìí, wọ́n máa bínú yẹn sódì ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ̀ ní ríbi sálọ gbogbo yín pátápátá, tó rẹ̀ ti ya wèrè látòkè lókè. Bẹ́ẹ̀ ni ẹ ti ya wèrè látòkè lókè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ohun tí mẹ̀kúnnù yìí máa fojú yín rí, ah, ohun tí mẹ̀kúnnù yìí máa fojú yín rí, ẹ wò ìjọ náà, ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn, ó tún gba ṣọ̀ṣọ̀ nú ẹ̀. Mo bá yín bò, ọjọ́ ń bọ̀ lólúwa wí, ẹ máa sá lọ gbẹ̀yìn. Wàláhì, ẹ̀ ní rẹ́ni tẹ́ máa dúró tì lórí burúkú ọmọ àlè ní. Àpọ̀dà Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, kí ló ń fowó wa ṣe? Kí ló ń fowó Ògùn State ṣe? Kí ló ń fowó Ògùn State ṣe? Ẹ́ kí ló dé? Kí ló ń fowó Ògùn State ṣe? Gbogbo títí Ògùn State pátápátá ni ò dá, gbogbo títí wa ni ò dá. Ẹ́ ẹni tó bá sọ̀rọ̀ wá ní kó lọ gbé. Èmi náà tiẹ̀ mọ̀, ajẹ́ òjẹ́ jẹ̀gbẹ́. Olóòwò ẹlẹ́dàá gbọ́, ọlọ́jà lóyìnbó jẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni ajẹ́ ẹ kò jẹ́ kí ajẹ́ òkì jẹ náà. Ọ̀bí pọ̀ ló máa pẹ́ alákùnjà, bàbá alákùnjà ẹ̀dá wà ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀. Ẹni táwọn lára ń ta, torí mo mọ etí mo fi ń gbára fáwọn ẹbí mi ní Nàìjíríà, fáwọn tí ò tẹ̀ kì í ṣe bí mi gan pàápàá. Bẹ́ẹ̀ ni mo etí mo fi ń gbára. Ọ̀ ń nira wọn lára nínú ìlú yìí náà, má ní mi lára ni. Tó bá níṣẹ́ lọ́wọ́, wà lọ bá sóṣà ni.
Basic amenities, social máa fún ẹ ní owó oúnjẹ. Bẹ́ẹ̀ ni wọ́n máa fún ẹ ní owó oúnjẹ nínú ìlú yìí, wọ́n nira wọn lára ni. Ẹ wá ń jẹ́ kí àwọn tí wọn ò ní kọ́ máa ní àwa ta ní lára nílùú òyìnbó. Àwọn aráàlú òyìnbó la wá ń forí fọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ ṣe. À ń gbà ṣe ń ṣe ẹ̀yin ọmọ àlè burúkú. Ẹ wá ní ká má sọ̀rọ̀, kò ní ṣoríire bá gbé yàrá ìjà ẹ̀ wọ ọmọ àlè. Kí ló fọwọ́ ṣe lókun State Àpòdà Abíọ́dún? Kí ló fọwọ́ ṣe lónìí lẹ́nu? Mọ̀ ń bèrè lọ́wọ́ ẹ̀ ni. Ẹ́ kí ló fọwọ́ ṣe? Téèyàn bá wá sọ̀rọ̀ nípa máa lọ gbé. Kí ló dára yín ṣe máa ń gbóná bí iléeṣẹ́ búrẹ́dì báyìí ná? Tẹ́ẹ̀fẹ́ kọ́ sọ̀rọ̀ sí apani ní tí ò fẹ́ kọ́ múdà kọjá lórí òun. Ìka yóò lè jẹ́ ṣe títì ẹ̀ bẹ́ẹ̀. Apani ní ara yín máa gbóná bí iléeṣẹ́ búrẹ́dì. Bẹ́ẹ̀ ni kíjọba lè do the needful lọ ṣe criticize ìjọba. Kò sí ìlú tí wọn kì í criticize ìjọba. Tó sọ pé wọn kì í criticize àwọn ìjọba nínú ìlú yìí. Káwọn torí criticism yẹn ò tiẹ̀ pọ̀, torí pé wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa fún wa, but àwọn kọ̀ọ̀kan àlè rèèyàn lè please gbogbo èèyàn kan. Àwọn kọ̀ọ̀kan bí wọ́n máa ní ìdí kankan ní pé bí àwọn kọ̀ọ̀kan lọ́kàn máa ṣe máa sọ̀rọ̀, but kò lọ títì náà. Tíjọba bá ti rí wípé wọ́n ní ẹ̀ta abiyamọ kì í gbọ́gbé ọmọ rẹ̀ kó má ta ti wèrè, abiyamọ tí ń gbọ́gbé wa ẹ̀ ta ti wèrè náà nínú ìlú. Ìjọba ti ní pé mẹ̀kúnnù ti ń complain lórí nǹkan kan, wọ́n ti gbé placard báyìí, ìjọba máa do the needful lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọn ò ní fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa fi bọ́ sí protest àbí kó bí rally tó máa fi di wàhálà, tó máa fi di gbàgbó. Wọn ò ní fẹ́ ni. Wọ́n ti máa look into nǹkan tẹ́ sọ yẹn wípé nǹkan táwọn ò ṣe yẹn, wọ́n ti máa tètè ṣe ni. Ìlú tó wà peaceful nìyẹn. Ọlọ́run, ó yẹ kí ìlú rí nìyẹn. Ṣùgbọ́n èyí tí mẹ́kúnnù bá ń complain, ebi ń pa wá o, kò síṣẹ́ o, ohun títí ò dá o, ọ̀nà ò dá o, kò sí ilé ìwé o, kò sí ilé free education o, kò sí good health o, kò sí omi gidi o, kò sí nǹkan kan o, wọ́n múná lọ ní o, àní náà o, ẹ máa sojú mi, ẹ máa kọ̀ párìn ni. Gbogbo ohun tí ẹyẹ mẹ̀kúnnù bá sọ, ó bá ṣe ń gbé tí ọ̀tún wọlé, ó máa gba tèsí jáde ni. Ẹ rí pé káà ní aláìdáni wọ́n ní kí mẹ̀kúnnù má bínú. Ó péjọ kan, ó díjọ́ kan lé ní ìfún ẹ̀yìn ìka burúkú yìí. Bẹ́ẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún, kí ló ń fọwọ́ ṣe lógùn State? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń fọwọ́ ṣe lógùn State? Ara yẹn máa gbóná tó bá ń bá yín, tó bá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, tó bá ń complain, ara yẹn máa gbóná bí iléeṣẹ́ búrẹ́dì. Ìkànnì o. Ìjọba olówó alágbàáyé tí wọ́n kì í criticize ẹ. Apárí ọmọ Yakubu, apárí ọmọ Yakubu, ambassador Caro White, ó ti fi gbogbo wa bọ́ra tán, ó ti gbogbo wa ra Caro White tán. Wọ́n ní gbogbo owó lẹ ti fi dóbìnrin tán. Wọ́n ní gbogbo obìnrin lẹ ti fún, gbogbo obìnrin pátápátá lẹ ti fún lóyún. The best of the best obìnrin lẹ ń gbé. Gbogbo wa lẹ ti fi fún obìnrin lóyún tán. Area father, public mọ́rán, area father, public mọ́rán, ó pín mọ́rán lọ́fẹ̀ẹ́ fún wọn ni. Wọ́n ní ẹnu òfìfo kì í dún wọ̀mùwọ̀mùwọ̀mù. Táwọn tó ń bá sùn yẹn, tó ń da sperm ẹ sí lára, ṣọ́fẹ̀ẹ́ ni, ọ̀fẹ́ ni, àbí wọ́n fòbò ṣe ni ó kó fún ẹni? Ẹ má bínú pé mo sọ̀sọ̀ kú sọ, mo dẹ̀ fẹ́ di bọ́ọ̀lù èdè ọdún yìí. Ẹ̀ máa jẹ́ sọ léyìí ná. Wọ́n ní òròmásòkò, òròmásòkò, bó ti sọ léyìí ná. Ṣé wọ́n pín sperm lọ́fẹ̀ẹ́ ni? Wọ́n fòbò ṣe ni ó kó fún ẹni? Area father, public mọ́rán, gbogbo àwọn tó ń bá sùn, wọ́n ní gbogbo ọ̀nà òun fún gbogbo ọmọbìnrin, òun ńlá ni, lílá ni, anything under skirt, òun ńlá ni, gbogbo ló ti fún lóyún tán. Kàn fún ọmọbìnrin lóyún tán ni. Owó wa náà ló ná yẹn o. Ẹni òfìfo kì í bí wọ̀n wọ̀n náà. Ambassador Caro White, apárí ọmọ Yakubu, gbogbo wa ló ti ná tán. Ó ti ẹkú fi tútù ti ṣe wò ṣe ó ṣe nǹkan gidi sí Ogun State. Ọmọ àlè yẹn, bínibíni àbí ẹ lè bèrèbèrè náà dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ pẹ̀lú ìyà tó fi ń jẹ ìran Yorùbá yẹn. Bínibíni àbí ẹ bèrèbèrè á bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ ṣọ́fẹ̀ẹ́ ló ń fún wọn, gba obìnrin tó ń fún lóyún, ṣọ́fẹ̀ẹ́ ló ń fún wọn, ọ̀fẹ́ ló ń fún wọn, ọ̀fẹ́ ló ń bá wọn sùn. Ẹ̀yin ìka burúkú yìí, ẹni ibi tí ń pọnwọ́ wẹ̀. Ẹ wọ ẹ̀yin irọ́ mi, ẹ dìde béèrè question lọ́wọ́ àwọn gómìnà yín. Wọ́n ní bàbá Tinubu, nígbà tí bàbá Tinubu ti débẹ̀ báyìí ní sí pé times three. Lóòótọ́ mo lè máa sọ pé bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé olórí ogun lógun dojú kọ. Wọ́n lè sọ pé tí ìlú ò bá da, olórí ibẹ̀ lè máa béèrè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni torí bàbá Tinubu tó sọ pé nígbà tí bàbá Tinubu débẹ̀ pé gbogbo àwọn gómìnà yẹn ló tún fún ní times three owó fún security, tí pé kí Fúlàní má lè máa pa wá, tí wọ́n ṣe nǹkan kan. Bàbá Tinubu náà ṣe bọ́ sẹ́ pé téèyàn bá ta, ó máa ń tọ̀ ni, téèyàn ò bá tọ̀, ó máa dẹrun nídìí ni. Nígbà tí báwọn náà mọ̀, ṣé wọn ò mọ àwọn ọmọ tó fi síbẹ̀ ni pé bàbá gbéwìrì olè ni wọ́n? Àwọn fúnra wọn lọ́dẹ̀ kẹlẹ́ aṣíwájú àwọn olè, aṣíwájú àwọn gbéwìrì ni wọ́n. Ní olè ló mọ̀ pàṣẹ olè tọ́ lórí àpáta. Ó yẹ káwọn náà ti mọ àwọn nǹkan táwọn bíríìjì náà ṣe báwọn lọ bíríìjì kọ́tọ́ bíríìjì nìyẹn. Ó yẹ káwọn náà ti mọ̀ wá wọn. Tí ó bá ṣe pé bóyá àwọn náà ti wò wípé ẹ̀ jẹ́ kí n jẹ shop me and shop ni, ṣáà jẹun fún yín lówó kí n má fi di yín lẹ́nu, káwọn senators, gbogbo àwọn gómìnà kọ́ má dì pàpà, kọ́ má impeach àwọn, kọ́ má lé àwọn kúrò lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni, because tí ọba táwọn máa ń tọ́ ni nà èyí tẹ̀ fún olówó ribiribi. Bẹ́ẹ̀ ni fáìn yẹn ṣe dáadáa. Wọ́n ní ẹ̀yin governor tẹ̀ fún olówó jù láti gbogbo ẹ̀yin president tẹ̀ fún olówó jù, tẹ̀ fún àwọn governor lówó jù láti gbàgbẹ́ sí débẹ̀ yìí. Ṣùgbọ́n tí ọba tó máa ń tọ́ ni, tí ọba tó máa dẹrun nídìí ni. Bẹ́ẹ̀ ni gbogbo tẹ̀ fún wọn kí wá ní lájorí, gbogbo tẹ̀ fún wọn ṣáṣì ń complain pé wọ́n ń pààyàn náà lè gbọ́. "I condemn the killing, I condemn the killing" lẹ́wọ̀n máa sọ. Ẹ ṣe bí ó lè rí kẹ́ béèrè question pé wọ́n fún yín lọ́wọ́ náà, kí ló tẹ̀ ṣe ṣe, tàbí kẹ́ ń àwọn ògbìmọ̀ kan tó máa monitor wọn pàdé ti mọ̀ pé ọmọ àlè gbogbo àwọn governor, gbogbo àwọn governor Nàìjíríà, gbogbo àwọn governor South West. So tó rẹ̀ láṣọ máa pè yín náà. Ẹ káàbọ̀ màmá mi kíkẹ́ fásán, ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ la ṣe máa bí yín léèrè. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin rọ́bì, ẹ bẹ̀rẹ̀ question lọ́wọ́ wọn. Ọmọ kékeré nílùú ìbọn, tẹ bá sọ ọmọ kékeré pé ọmọ kékeré lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, kó máa ṣe báyìí, tí ó bá yí ọmọ yín máa bèrè lọ́wọ́ yín. Kì í ṣe pé kò ní ṣe kọ́dẹ́sẹ́ pé kó lọ ṣe yẹn. Ó máa bèrè lọ́wọ́ yín pé, "Mommy, why, why?" Á bèrè pé, "Why do you want me to do that?" Kò mọ, kò yé ni, ó máa ṣe. Ẹ lè ṣàlàyé fún pé torí reason báyìí, reason báyìí, reason báyìí. Wọ́n á dẹ̀ ṣe. Tó bá ti sọ fẹ́yìn pé kẹ́ ṣe nǹkan báyìí, àbí tó bá ti ṣe nǹkan báyìí fún yín, ẹ̀yin ò lè béèrè question. Àsìkò dé tẹ máa lanu yín, ẹ sọ̀rọ̀ sókè, ẹ lanu kẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àìlè sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí burúkú ni. Ẹ lanu kẹ́ sọ̀rọ̀, ẹ béèrè question, ẹ béèrè question lọ́wọ́ president, ẹ béèrè question lọ́wọ́ governor, ẹ béèrè question lọ́wọ́ àwọn tẹ́ rán lọ sí ẹ̀wọ̀n, àwọn politician tẹ́ rán lọ sí ìgbìmọ̀ aṣòfin. Ẹ béèrè question lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, bí wọ́n bá dákẹ́, tara ẹ máa bá dákẹ́ ni. Ẹ béèrè question lọ́wọ́ wọn, torí pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ fún yín, ó yẹ kẹ́ sún ní o, kẹ́ má bàa sún o, because láti wá sẹ́pẹ̀ bàbá Tinubu tí Ọlọ́run lẹ́yìn tó rí bẹ̀yẹn tí Nàìjíríà máa fi dàrú, a máa gba òmìnira wa. Láti wá sọ bàbá Tinubu lọ ọdún 8, ọdún 8, bàbá Tinubu ó ṣagídí tí ó ṣe gbogbo ẹ̀, ó ṣe kinní kan, ó kà takúláyà Jagaban, Jagaban ní ìdìdì, Jagaban nírọ́. Ó wá lagídí fáwọn kan, àwọn Fúlàní yẹn, wọ́n jẹ́ kó ṣe torí pé wọn ò fẹ́ ń bẹ̀, wọn ò fẹ́ nílùú òǹdarí, ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé? Láti wá sọ pé wọ́n lagídí fún oṣù ọdún 4 ọ̀hún, tí bàbá Tinubu bá ṣe ọdún 8 tán, what next? Ìbéèrè, question, wọ́n wá díẹ̀, assignment yẹn fún yín. What next lẹ́yìn ọdún 8? Torí pé wọn ò lè gbà kí Ìgbò ó débẹ̀. Ní Ìgbò, ní Ìgbò, wọ́n fẹ́ jí ni. Náírà never allow Igbo rule again. Wọn ò lè débẹ̀. Wọ́n lè ní kẹjẹ́ káwọn lọ, ẹ jẹ́ kán lọ. Wọ́n ní kíní ìkẹjẹ́ ẹni ègùn ni, wọ́n ní kẹ sọnù, ẹni ẹ̀rọ wà ń bẹ̀. Nígbà tẹ́ ẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún ọ̀tọ̀ Nàìjíríà ní ẹ̀ nífẹ̀ẹ́ wọn. Wọ́n lè ní kẹjẹ́ káwọn lọ, ẹni wọn ò lè lọ. Ìka ní Nàìjíríà gọọmẹ̀ntì o. Ṣé dandan ni ká pọ̀ ní ká pọ̀ kò ní ká pọ̀ pọ̀ ọjà 250 million Nàìjíríà wọ́nṣọ wọ́nṣọ kọ́ lẹ́yìn lẹ́yìn bá pé méjì lẹ́nu tó bá funfun tó lè gẹ̀rọ, ó bẹ́tà ju kéyìn rí yá kó pé 36, kó máa wúlò, kó máa rùn kẹ́ làbáyé, kó máa rùn, kó dúdú họ́họ́họ́ lọ. Bẹ́ẹ̀ ni, wọ́nṣọ wọ́nṣọ kọ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí gbogbo àmà lọ, kí Ìgbò lọ, káwúsá lọ, kí Yorùbá lọ, kí Fúlàní máa gba Futa Jallon tó ti wá lọ, Chad tó ti wá lọ, Burkina Faso tó ti wá lọ, Niger tó ti wá lọ, gbogbo ìlú tó ti wá káàkiri lágbàáyé kan máa tó rálárìn kiri ni wọn. Ọlọ́run ti gégùn fún wọn, Ọlọ́run ti fi wọ́n bú àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ abámàlúsùn, àwọn ọmọ kọ́mọ. Bẹ́ẹ̀ ni, tó bá sọ pé bọ́ńtò rù lé àwa lórí, àwa ọmọ aládé, àwa tó jẹ́ àwa lògo ilẹ̀ adúláwọ̀, ẹ àwa tó jẹ́ pé Ọlọ́run dá wa dáadáa, Ọlọ́run dá wa dáadáa. Aláṣiṣẹ́ ló mà ti ṣàrẹ o. Ìbéèrè tí mo fẹ́ tí mo wá béèrè báyìí ní sí pé what next? Ọba tí mo bá lọ́dún 8 tó bá kúrò mẹ́, ibo ló fẹ́ padà sí? Ọ̀dọ̀ àwọn Fúlàní ẹ tún wá padà sí square one. Bàbá Tinubu kan tó bí nífẹ̀ẹ́ bí òun lè ṣe, òun lè ṣe, òun lè ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ renew Nàìjíríà. Wọ́n gbé renew òkú wá fún yín láì mọ̀ pé renew ìyàwó ló wá fún yín. Wọ́n tún máa kàjọ yín báyìí nísìnyí, wọ́n tún máa lọ sí, wọ́n tún ti lọ strategize, wọ́n tún ti lọ re-strategize, wọ́n tún máa gbé òyìnbó ńlá kan wá fún yín ní 2027 wípé nǹkan táwọn tún gbé wá fún yín renew hope. Ṣọ́wọ́ iṣẹ́ rírí renew hope àbí renew ìyàkọ́lẹ̀ rí ni wọ́n tún gbé nǹkan mi bọ̀ àbáyé láti àṣẹ pé wàá lọ́dún 8 ọ̀hún, ó wá kúrò lẹ́yìn ọdún 8, what next? Kí ló kù? Fúlàní ló tún máa padà síbẹ̀. Ẹ wo ojú yẹn á bo, ìyá jẹ, ìyá jẹ pàṣàpàṣà pàṣà sí yín lára, ìyá jẹ yín, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni. Ẹ ṣé, mo dúpẹ́. I love you all. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.